I am very sure that you all know that certain people injected themselves into justice for Mohbad. Some of them were sent in to circumvent, some were sent in to manipulate, some were sent in to create chaos. It got to a time some of them somehow out of the act of God, they started confessing, they started U-turning, such as Wumi's sister Karimo. But there is a man who is said to be very close to Mohbad's mother, not as a family member. He became close to Mohbad's mother during the height of justice for Mohbad. We were told that he was sent in by Wunmi and her family to be a sort of handler, the person who is given the job to put Mohbad's mother on check, to make sure that Mohbad's mother does not spill. Now, people are waiting to hear what Mohbad's mother has to say. In fact, what you're about to hear in this will shock you. It will shock you. It will make you realize that we are up against certain elements. This demise of Mohbad has further exposed, or let us say, it has further brought to light certain people or characters or people that you probably had idolized in time past. It has brought them to light. We can now see the dirt inside of them. And also, this demise of Mohbad has further exposed to those who might be skeptical of the character, human nature, dirty, wicked, evil. It has further opened our eyes to see deeper than what we are used to see. This justice for Mohbad, I have said it times without number. Have you learned one or two things from it or not? If you have not, well, I want you to pay attention to this one. You are going to learn, you are going to be shocked, you are going to be amazed. In fact, it will be a roller coaster of mixed emotion on this one. Justice for Mohbad. That is what we have been talking about, and that is what we'll keep talking about. Regardless of who, regardless of your status, whatever, whoever out there that thinks that they will shut us from continuing on justice for Mohbad. Regardless of all their efforts, we will continue to press and push. Don't forget to like, share, tap on the subscribe button, turn on the notification bell, returning subscribers and those that have been here. I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon and the dollar sign in the middle of it, may God Almighty bless you. Let's get right into it.
Ẹ lè ṣe best thing tẹ́ lè ṣe ni pé a mọ̀ pé kò tí òun Mohbad kó wọ ilẹ̀, ó mọ nǹkan tó ń ṣe ṣe get, but the best thing òun ni pé kí wọ́n sin Mohbad, kán fún ní befitting burial, ká wá jà. Ẹ mọ̀jà tá fẹ́ jà àkọ́kọ́, ìjà àkọ́kọ́, gọ́ọ̀mẹ̀ntì la máa bá jà. Ẹ mọ reason tá máa fi bá gọ́ọ̀mẹ̀ntì jà, òun ni pé wọ́n fail ẹ̀ bọ́dẹ̀ yìí fail ẹ̀ yẹn tí ayé tẹ́wọ́ gbà á. Wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó jẹ́ pé a ní gbàgbé orúkọ ẹ̀ títí láíláí. Ibi tí justice ń wà nìyẹn o. Tẹ́ ẹ̀ bá mọ̀ o, tó bá múyàn kan lọ́la ń sìn pé àá ní báyìí wọ́n ti mú pé òun ló pa Mohbad, wọ́n á lọ tì mẹ́wọ̀n, àbí tó bá tì mẹ́wọ̀n wọn ní àbí wọn tó ń bá evidence pátápátá, wọn á ní kó pa. Tó ń bá pa, kí ni gain ẹ? Kí ni gain èmi? The only gain ni wa tó máa dùn jù òun lélẹ̀. Ní àkọ́kọ́, ìdí táwọn ọlọ́pàá fi máa ṣe nì, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀ tó wà láyé, ó sàsálà fẹ̀mí ẹ̀, ó sàsálà fẹ̀mí ẹ̀, ó lọ ó petition sí police station. Nígbà tó petition sí police station, ìdí tí wọ́n fi ń sọ pé Ẹlẹ́gùṣì lọ́wọ́ ń bẹ̀, ẹ máa get ẹ̀ nínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Petition tó kọ sí àwọn ọlọ́pàá, ẹ mọ̀ ń pọ́ ọlọ́pàá ń gbà míì tó bá lọ kọ petition sí ẹni tó jẹ́ tiẹ̀ tí wọ́n tó ń settle wọn, tó jẹ́ pé wọ́n mọ̀ dáadáa, tó lọ kọ petition against ẹni yẹn, àwọn tó bá mọ̀ ọ́ rí máa pè é. Tán bá dẹ̀ pé òun náà lè sọ fún ọ pé sọ́mọ ẹ olórí burúkú ni jàre, ẹ má dá lóhùn, Ẹ má dá lọ, ẹ send account yín. Wèrè tó bá ti 100K, case kú sáké nìyẹn. Ara ibi tí a máa kọ̀ fáwọn gọ́ọ̀mẹ̀ntì wa nìyẹn. Nǹkan tó bá fi lè mú ọmọ ọdún 4, 5 nílùú òyìnbó, tó bá pe 999 àbí kí ló máa ń pè, tọ́lọ́pàá bá débẹ̀ láti lọ sọ pọ́n fẹ́ lọ fight fọmọ yẹn pé wọ́n ti cheat, wọ́n ti rẹ́ jẹ, kí ló máa mú èèyàn ní Naija tó máa sọ pọ́n fẹ́ pa, tó dẹ̀ máa lọ sábẹ́ ẹni tó lè gbà wá? 911, God bless you, thanks so much. Ẹni tó lè gbà tó petition lọ síbẹ̀, kẹ wá wo petition yẹn, kẹ wá jù sábẹ́ table, kẹ má wàá treat ẹ̀. Àwọn NDLEA wo ni wọ́n lọ bust ẹ̀, tán gbé lọ, tán fún wọn ní omi tó jóun nìkan ló mú omi? Kí ló mú? Ààrí yẹn sọ. Ara àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ fi appreciate ọmọ yẹn lóòótọ́, kò sí ìta fẹ́ lọ, a lè mújọba pa fẹ́ ṣe kinní bọ̀tọ́ lọ́n wà. And the only thing tá a lè ṣe tó lè dùn mọ́ wá nú òun ni pé tó o bá mọ́mọdé, tó bá gbàǹdì lọ́nà àìtọ́, tó fi nà án, tó bá kékékékéké, tó bá fẹ́ rẹ̀ lẹ́kùn, wá fún ní biscuit. The biscuit tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa fún wa òun ni kí wọ́n name bóyá Ìkòròdú garage yẹn ni wọ́n máa name ẹ̀ lórúkọ Mohbad, bóyá school kan ni wọ́n máa dìídì fún ní ibì kan, bóyá music school lọ́ máa pè é, lọ́ máa fi name orúkọ ẹ̀. Àwọn ibi tí justice ti lè dùn fún yín láti wá nìyẹn. But ẹ bá ní wá justice àbí kinní kan, ọkọ̀ ń gba, ọmọ máa gba owó ni. Mi ò dẹ̀ blame àwọn tó ń gbowó, tó rọ́lọ́run ti kọ́ sí pé ibi ìṣerere tàwọn nìyẹn. Èmi ò dẹ̀ ní dí ìṣerere anybody. Tọ́lọ́ bá níbẹ̀ lọ ti máa ṣàṣeyọrí ńkọ́, ṣé màá máa tákù wọn ni? No. Ẹni tó dáwó fún sí, tóun náà sáré wálé kan tó rà, tó ra mọ́tò kan tó rà, oríire ló ṣe. Ẹni tó bá dẹ̀ jẹ́ ń di, tó bá ṣe ń di pẹpẹ ló ń jẹ́ ń bẹ̀. So ó ti ṣe sí di pẹpẹ. Ìwọ tó wá dáwó ẹ, ó ràn lọ́wọ́ ni, ó ràn lọ́wọ́ ni. A dẹ̀ lè blame irú èèyàn bẹ́ẹ̀. And the best justice tẹ máa wá òun ni pé ẹ jẹ́ ká drag àwọn ìjọba kí wọ́n pọ́n ọmọ yẹn lé. Ọjọ́ tó bá náà máa sí lásán kán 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 sí nǹkan kan pé kán máa wò ó pójọ́ ọmọdé àbí kò sí nínú gọ́ọ̀mẹ̀ntì. Ògo àgbáyé ni ọmọ tó mi ìlú títì ni, ó dẹ̀ deserve kankan. Tí Nigerian government ò bá ṣe bí máa máa pa wá lọ o. Ẹlòmíì ò mọ, àmọ́ ẹyin ju Elédùmarè o, àmọ́ ọmọ tọ́lọ́ nífẹ̀ẹ́ sí jù o, àmọ́ nǹkan tí Ọlọ́run wò lára ọmọ yẹn tó fi ní kẹ́ continue àti máa sọ̀rọ̀ ẹ o. Àmọ́ o bọ́n a gbọ́dọ̀ fi ẹ̀pálẹ̀ ká fi làpálàpálẹ̀ àbí kán máa pa kinní kan. Gbogbo wa, èmi àti yín, àmọ́ pé kò sí nǹkan tó jọ pé a kàn ń jí, à ń sùn, à ń tanra wa jẹ ní everyday. The fight ibi tó wà nìyẹn o. Kí ló dé tó máa kọ petition tí wọ́n treated, and why torúkọ Ẹlẹ́gùṣì ṣe wọnú petition yẹn? A ti sọ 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 fún wa, tí ọmọ ẹ bá ṣẹ̀ mí, tí mo mọ̀ ń pọ́mọ ẹni pé o lè bá wí, ìwọ kọ́ ló ṣẹ̀ mí o, ìwọ mo máa forúkọ ẹ̀sìn. In law they call it vicarious liability. Ìwọ ló máa represent ẹ̀ṣẹ̀ tọmọ ẹ ṣẹ̀. Why? Because kó o lè tọ́ ọmọ ẹ kó lè fún ọ nísinmi. Bible ló sọ bẹ́ẹ̀ pé tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Mohbad lọ sí Ẹlẹ́gùṣì, ó lọ shoot video. Tó bá sue ordinary Sam Larry nìkan, wọ́n sì máa máa bully ẹ̀ lọ, kò ní mọ̀ yẹ. But tó bá kọ orúkọ Ẹlẹ́gùṣì sí, tó bá pe kábíyèsí láti police station pé, "Your Royal Majesty sir, ọmọ yín kan wọ́n petition ẹ̀, orúkọ yín náà dẹ̀ wà ń bẹ̀, wọ́n ní Sam Larry sir, a máa ní láti wọ́n máa brief kábíyèsí pé ọmọ Mohbad yẹn ló wá shoot video, wọ́n dẹ̀ lọ attack, wọ́n ṣe báyìí báyìí fún kábíyèsí." Máa lè sánmọ̀ Sam Larry pé kí ni reason, ṣé o fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí ni? Kí ló dé tó máa lọ attack ọmọ ní Ẹlẹ́gùṣì bí tó sì sùn kínní? Tán bá ní kẹ́ máa gbowó, ṣé yẹn ni mo ní kó máa nà wọ́n ni? So kábíyèsí á lè dá sí ọ̀rọ̀ yẹn. Òun ni orúkọ ẹ̀ ṣe wọnú petition. Kò ń ṣe pé kábíyèsí mọ ìyàwó Mohbad rí àbẹ́ anything àbọ́jọ ní business, but kí kábíyèsí lè wọ̀nù, because èmi máa ń béèrè nǹkan, mo béèrè dáadáa lọ́wọ́ Darosha pé kí ni ti kábíyèsí, torí ńgbà tó competition yẹn, ó mọ ogun ẹ̀ ń pa ẹ̀, and he told me Mo ní mo ti sọ́nà pé vicarious liability ni, pé tó bá fi sí kábíyèsí á lè kọ́lẹ̀. That is it. Ìwọ ò ṣe investigation, ó kọ best online, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé kábíyèsí bàbá Liam, pé torí ẹ̀ lọ ṣe pa Mohbad. O need láti investigate, béèrè béèrè. Bible gan sọ ní Matthew 7:7. Ẹ̀yin èèyàn, mi ò ṣe pastor o. Matthew 7:7, ó ní ẹ kànlẹ̀kùn, a ó sì ṣí, ẹ béèrè, ẹ ó rí gbà, àbí ẹ wá rírí, àbí báwo ni? Mo ti sọ pé mi ò mọ Bible, but mo try. Tó wàá béèrè nǹkan, tó bá ti béèrè, tó bá mọ̀, kẹ́ sọ fún. The best thing for you to do, kó gbogbo àwọn Marlians ẹ wo tribute song, ẹ fi kọrin, even kó má jẹ́ pé ẹ lọ́wọ́ nínú ikú tó pa, ẹ kọrin pé kẹ́ ẹ apologize pé ẹ mọ̀ pé màláìkà lọ́lọ́run jù sáàrin yín, ẹ ṣì lò oògùn owó lọ́lọ́run jù sáàrin yín, ẹ sọ opportunity yẹn nù. Tó bá fẹ́ báyọ̀ ṣe, Ọlámídé ló gbọ́n jù. Tó bá fẹ́ sign artist, á wádìí ẹ̀ dáadáa pé ta ni, níbo ló ti wá, báwo ni bẹ̀rẹ̀, báwo láàrin ẹ̀, báwo ni parí ẹ̀. Tó bá ti mọ̀ bá a máa sábà ẹni yẹn ni, ajá máa máa sábà ẹkùn, ẹkùn á máa sábà ajá. You don't just sign any people. Ìwọ tó gbọ́ ọmọ ọ̀dọ̀ sílé, o mọ̀ bóyá màláìkà ni, òun fojú ọmọ ọ̀dọ̀ wò, òun máa treat ẹ̀, nǹkan wá ń dàrú, o ò tètè correct ara ẹ̀, kó béèrè pé ta ló ń bẹ gbé. Ajé ló ń gbé pẹ̀lú ẹ, ajé ló ń gbé pẹ̀lú ẹ, òun fojú ẹ̀ ráre, òun febi pa, o ò take care, o ò ṣe normal thing. Ṣé ó mọ̀ pé tí Mohbad bá kú, òkìkí àlọ́ba ìkánú mọ̀ ni bó ṣe lóun fẹ́ máníjà, ó gbó nǹkan tó bá ń fẹ́ ló máa máa ṣe fún a rí i pé òkìkí ẹ̀ lọ́lọ́run fi ń gbé òun ga. Ọjọ́ tó ti sign àwọn ọmọ ẹ̀ báyìí sí Naira Marlians Record, ẹ wo òkìkí yẹn náà, Mohbad ló gbé jáde náà. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Opp ó pọ̀ pa. Marlians bẹ̀rẹ̀ sí ní trend, ó reign. Ọmọ yẹn wá kú tán, èèyàn wá sáré as a Mùsùlùmí, as a Muslim, ìwà ní kíni máa bá nìkan dá put kíní kan in the casket, rubbish. Ò gádà àwọn boys ẹjọ́ kẹwàá tribute song bọ́ ẹ kọ́ fún Da Green, ẹ feel sober pé ẹ lose èèyàn, ẹ like bó ṣe lọ, ẹ kọ orin kórin ẹ trend, káwọn èèyàn máa torí ẹ̀ dáríjì yìí. Ẹ tí wọ́n ń kọ orin míì pé kìnìún ẹ wá rò bẹ́ẹ̀ máa reign. Nǹkan tó ń kó bá Zinoleesky nìyẹn, tó jẹ́ pé bóyá mo orin kan tó kò go far, ó ń dàbí pọ́n buná pa ni. Ọ̀hún dẹ̀ bá yín sòótọ́ ọ̀rọ̀. Àwọn tẹ́kan ránṣẹ́ tọ́ náà wá ń tún orúkọ ṣe yẹn, wọ́n help yín, wọ́n lè tún orúkọ ṣe. Mohbad kò ń ṣèyàn, ó ti sọ, ó níyàn mẹ́rin lòun, màlẹ́kà lòun. Don't fuck with me, kẹ́rọ́ra. Don't fuck with Mohbad. He's an angel, Jesus Christ of our time. O lè máa rẹ́rìn-ín kó máa wo pé nǹkan tí mo sọ mi ò mọ̀ lọ́wọ́ díẹ̀. Yes now, ọ máa lọ, máa lọ ṣe bó ní bọ́ kọrin fún Da Green, orin ìrántí ni ọ máa kọ́ síbi pé àwọn feel sorry, àwọn feel sober, àwọn sọ̀yànnù, àwọn ò plan ẹ̀ bẹ́ẹ̀. Ẹ kọrin, tó bá kọrin yẹn, mọ iye àwọn tó máa stream ẹ̀ ni, ẹ mọ iye àwọn tó máa stream orin yẹn, tínú àwọn èèyàn gan máa dùn, tó máa máa dáríjì wọn pé ah, ọmọ ọmọ, ah, àwọn bọ̀bọ̀ ìdẹ ṣe bí mo wo fídíò ẹ̀ kan lọ́jọ́ kan, bóyá ń ṣe birthday bẹ́ẹ̀, bọ́ ẹ play orin Mohbad báyìí, ó dẹ̀ fọwọ́ yán orí báyìí, ó dẹ̀ ṣe báyìí, ah, ó rántí nǹkan tọ́jọ́ ṣe pọ̀, ó rántí bọ́ ìjọ wà. Kí ló dé tí wọ́n lè ṣorin kan ṣe fídíò ẹ̀ kọ́kọ́ irú first year yẹn káná gbọ́n tọ́nà ń gbàbá ní kán dá jáde, kán wá push ẹ̀ jáde, àwọn èèyàn lè rọ láyẹn kán fi dáríjì wọ́n. Yes, Statemi, wọ́n lè wò yẹn kán fi dáríjì wọ́n. Wọ́n wá ní Sam Larry yá, Sam Larry yá, ẹ̀gẹ́ nìkan èèyàn ẹ̀wọ́ náà òjò ó rọ́wọ́ mi, ṣé ìyẹn ni ayọ̀? Generation bọ̀, àwọn ọmọ téèyàn bí ti ń dàgbà, wọ́n ti ń rí ó rọ́wọ́ mi. Ṣé ìyẹn wá ní ìyẹn ni pé èèyàn fẹ́ gbà rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn? No, you don't know the game. Ẹ mọ game yẹn play.
Ẹ mọ game yẹn play. Ó yẹ kó tiẹ̀ ti máa gbọ́ owó táwọn èèyàn ń fáwọn òbí ẹ̀ yìí, kò yẹ kó máa wá látọwọ́ wọn, kò yẹ. Bó jẹ́ press kìíní lẹ́fẹ́ ṣe ni lóòótọ́, ẹjọ́ lè wà ní court, ó máa náwọn kankan tẹ máa sọ, tẹ máa ṣe, táwọn èèyàn á mọ̀ pé lóòótọ́ àwọn people yìí, wọ́n àwọn irọ́, wọ́n feel sober sanwó pé èèyàn tó kú ti kú. Ordinary person lẹ pé, kò ń ṣe ordinary person. Ẹ wo iye tó ń sọ̀rọ̀, táyé ń sọ̀rọ̀ yìí, ìṣẹ́mọ́ platform tó ń sọ̀rọ̀ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ Mohbad. Ibẹ̀ ló yẹ kó wá ti pé bọ̀bọ̀ tó kọ̀ kú yóò ṣe ordinary person. Tó bá play video ẹ̀mí ìgbà mi, ìwọ tó bá ní human feelings, wọn bí ẹ̀dá wàá sunkún.
In conclusion, what this gentleman is saying, I call him gentleman as a way of expressing myself, not necessarily that he is a gentleman as such. Why? That is because he is saying if we are expecting to hear something about the demise of Mohbad attached to Wunmi, well, we might be waiting forever because there is nothing like that. That Mohbad's mother has nothing to tell us. In conclusion, the demise of Mohbad is gone and finished. She probably had employed this man, or somehow he was brought in by some other entity that we don't know. What he's trying to say is that we should focus our attention on the Marlian record. Marley should make music. They should try, and we know about the part of the bullying. But what happened to Mohbad inside of that house? What happened to Mohbad 72, 48, 24 hours to his demise? What happened to Mohbad? That is what we want to know. So he's sort of trying to absolve Wunmi from all wrongdoings or whoever it is that is there when Mohbad passed away. Like, it is not Wunmi's fault. We don't know. Marlian Records should make music to show their condolence. They should show a contrite heart. And I'm kind of wondering, why are we going to focus more on the Marlians? Are they the ones that did what happened to Mohbad? Are they the ones that injured him? Are they the ones where did Naira Marley or Naira Marley Kakos or Sam Larry, when and how? This man is simply taking us back to Iyabo Ojo. This is what they came up with. Shekpeteri and Bush Baby. This is what they came with. This is what they came up with back then. They were trying to take our attention into Naira Marley, Marlian record, Marlian record, Marley this, Marley that. Mohbad's mother was screaming, "Help me, help me look for Naira Marley, oh, Naira Marley." Now Naira Marley is back from wherever he traveled to. He's back in Nigeria. How come we've not gotten headway? Because Wunmi, that should be held, Wunmi, that is the prime suspect, is being treated as a victim. That is the reason why we are having blockages. We will not get anywhere without treating the suspect as they should be treated, without putting them in the box that they are supposed to be inside. This is not right. This is bad. This is evil. This is wicked. This is not acceptable. I don't know if you guys are connecting the dots together. They will come with, "Oh, you guys are expecting to hear this from anybody. There's nothing that you are going to hear from anyone because there's nothing that is there for you to hear. What we want you people to focus upon is the Marlian and why this, why that. That is all." So is Naira Marley going to be held responsible for the demise of Mohbad? We want to know, how did bullying end Mohbad? If we cannot connect it together, then we want to know what happened. Wunmi, what happened? Anyone trying to absolve Wunmi, remove Wunmi from the equation, is a scammer, a liar, and a wicked person. This guy, they said he's called King something or White or whatever. He said that they should put Mohbad under the soil and then we can now begin to fight the government. Can you hear what is coming out from his mouth? That we need to press the government that they should name a garage in Ikorodu Name a school in Ikorodu, a music school. Which music school does the federal government of Nigeria or state government of Nigeria have? That they should name it after Mohbad. That that is how they will be able to wipe the tears. What is that? We said a criminal alleged should be punished after due diligence. They are telling us to take our mind away. What kind of rubbish is that? If Mohbad was this guy, if Mohbad was the brother of this dude, will he be saying, hey, let's put my brother under the soil and then, oh, he's even trying to make us believe that Liam is Mohbad's son without due diligence, no DNA to confirm. After Mohbad's mother and Mohbad's father and certain people around Mohbad said when Liam was born, issues were there on paternity. Why can't DNA be done? Why can't DNA be done to ascertain, to fulfill all righteousness? He's saying that Mohbad's spirit is inside of Liam. Mohbad vomited Liam. What nonsense is that? Why can't DNA be done? The truth of the matter is this. If Liam is truly Mohbad's son, with the way things are slow as per the money they all want to share, the money that Mohbad has accrued all through his demise, Wunmi would have gotten DNA done ASAP so that Mohbad's son, so-called son, if it is truly Mohbad's son, will be the next of kin and money will be shared accordingly. But because they know, that is why they are coming out to tell us stories that does not make sense.